Hi guys, welcome back to another OGs guys. How you all doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing o. I know say na different list na dey land for my table. And as the news dey come, that's why I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
What is wrong with the song? What is wrong with her lyrics? Kí ló ṣẹlẹ̀ sí solo kékeré tó ń fi sórí yìí? No, mò ń béèrè béèrè. Mo ti sọ pé màá jáde fún un. Èmi gan fẹ́ di blogger lórí ọ̀rọ̀ yìí. Ẹ fi màmá yìí lọ́rùn sílẹ̀, mo bẹ̀ yín. Please, ẹ jogun omi lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí. Kí ni mo sọ? Ẹ jogun omi. Allow her to breathe. Ó pẹ́ tẹ́ ẹ ti ń ṣe é ta kàn ń wò pé ẹ ń bínú ògo ni jàre, tó bá yá ẹ máa dákẹ́, ṣùgbọ́n eléyìí ó yẹ ká jáde fún yín. I am not doing this. No, ẹ mọ̀ mí o. You know me very well. Ẹ mọ̀ pé bí mo ṣe jáde fún Portable náà nìyẹn. I am not doing this pé kán lè mọ̀ mí àbí pé kán lè gbówó kan fún mi rárá. I have been following this woman láti ìgbà tí mo ti wà lọ́mọ ọdún 10 ni mo ti máa ń rí orin wọn, ni mo ti máa ń gbọ́ orin wọn. Tí n bá rí kẹ́sẹ̀tì Tọ́pẹ́ Àlàbí, mo prefer kí n jí. I am telling you the fact lónìí. Tí mo bá rí kẹ́sẹ̀tì ẹ̀ ayé ìgbà yẹn, ìwé ẹ̀rí mi o látọ̀dọ̀ Olúwa wá. Ènìyàn lè gba gbogbo ipò láyé, bí ò bá gba tọ̀run á jìyà o. Bàbá ní kẹ́yìn ayé o, máa jẹ́ ń pòfo. Ó dùn mí pé mo ti fi voice yẹn ṣiṣẹ́ bọ̀ láti Monday. Bí n bá rí ábọ̀mù wọn nígbà yẹn, mo máa while I was in choir, children choir nígbà yẹn, choir coordinator wa máa ń ra dískẹ̀tì wọn gan. Kí ló ń jẹ́ online? Kí ló ń jẹ́ kíní ní gbogbo ìgbà tí mò ń sọ yìí? Kọ́kọ́rọ́ ìgbàlà. Kí ló ń gbẹ́nu mi tí mo fi ń yọ ṣẹ̀ṣẹ̀? Olúwa ló ń gbẹ́nu mi. Oore tí ò kọ́ mọ̀. Oore tí ó kọ́ mọ̀ lọ́lúwa ṣe fẹ́mi nìkan, kì í ṣàrà anybody ló fi lé ayé mi dá. Ó jọta mi lójú, wọ́n wá lànà síre ayọ̀ mi. Ọ̀tá mi bá mi yọ̀, wọ́n bá mi jó, wọ́n tún ṣe. Kí ló ń wọ́rì yín náà? Kí ló dé? Ẹ lọ wo gbogbo àwọn, ẹ lọ wo picture màmá yìí ní gbogbo àwọn orin tí mo ti kọ yìí. Ṣé ẹ rò pé ó kàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lénìí ni? Wọ́n mo ti ń wá olórin ẹ̀mí. Olórin lèmi náà. Kan tó pè wá sí eré àwòlì. Gbọ́ mi. Mi ò ní kó má jáde fún mi o. Mi ò ní kẹ́ ẹ̀yin àtẹ̀wọ̀n wòlíì tó sọ̀rọ̀ nípa ẹ̀. Mi ò ní kẹ́ má bú mi. I am ready for this. Èmi gan múra yín wá ni. Mo ń wá olórin ẹ̀mí tó mọ kọ́kọ́rọ́ tó ṣí ọ̀dọ̀ Ọlọ́run. Tọ́pẹ́ Àlàbí ní number one. Tí n bá ń parọ́, ẹ̀yin èèyàn yín followers mi, ẹ máa já mi. Olórin ẹ̀mí tó ní kọ́kọ́rọ́ oríkì Ọlọ́run lọ́wọ́. Ó lè mọ̀mọ́ fi English kí o sórílẹ̀-èdè abínibí wa yìí. Ayàjàjàjà. Màmá yìí ti kọrin sẹ́yìn. Màmá yìí ti bless lives.
am a product. She might not know. Is somebody getting me? Mo jẹ́ ìkan lára àwọn product Màmá Tọ́pẹ́ Àlàbí. Wọ́n lè má mọ̀, ṣùgbọ́n kò di dandan kán mọ̀. Tí orin wọn bá ti ń ṣe nǹkan tọ́lọ́run rán wọn, ó parí. Ọmọ orin màmá yìí tó gbé mi dìde ni. Ológo dìde má sàsùn píyè. Ìdí pàtàkì ló fi wà láyé. Ọlọ́run, voice mi ti lọ. Let me calm down. Jẹ́ kí n lo olówó kì í. Ológo dìde má sàsùn píyè. Ìdí pàtàkì ló fi wà láyé o. Gbé orúkọ Ọlọ́run ga láyé rẹ̀, dìde tan ìmọ́lẹ̀. Yé fojoojúmọ́ pòṣe sáyé rẹ̀. Máa fẹnu ṣàkàntì sáyé rẹ̀. Gbàdúrà, má ṣe ṣọ̀lẹ rárá. Má sùnlé ògo mọ́lẹ̀. Orin màmá yìí ló jí mi because I was sleeping then. Wọ́n ti ń mẹ́ńtọ̀ mi láti kékeré wá, àwọn fúnra ara wọn ò dẹ̀ mọ̀. Ẹ jọ ṣe ń get me? Mo ti jẹ́ ọmọ wọn láti ìgbà tí mo ti kéré, ṣùgbọ́n àwọn fúnra ara wọn ò mọ̀. Kò dẹ̀ di dandan kí wọ́n mọ̀. This woman has been blessing lives. Ẹ jẹ́ kó gun omi lórí ọ̀rọ̀ Tọ́pẹ́ Àlàbí. Kí ló dé? Kí ló kọ? Ẹjọ́ ẹjọ́, kí ló ṣẹlẹ̀ nínú orin yìí? After all, àwọn àti Àdùkẹ́ Gold ló jọ ṣiṣẹ́ yìí. It was even on stage. Ẹjọ́, kí ló rí òkè bàbá àbíyè ló dàbọ̀n ti ṣiṣẹ́ yẹn? What is wrong? Tẹ́ ẹ wá sọ pé Tọ́pẹ́ Àlàbí ń kọrin fún àwọn oníṣẹ̀ṣe. Kí ló ṣẹlẹ̀ gangan gan? Kí ló dé? Àmọ̀ pé ògo ni wọ́n, àmọ̀ pé torí ògo ni, but a ti ń wò pé ògo ni. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, ẹ máa sọ̀rọ̀ ẹ lọ, ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ ẹ kóun máa gòkè, ṣùgbọ́n it is becoming and not becoming of you. Ẹ gbọ́ again now.
Èmi làbọ̀rú àbọ̀yè.
Kí ló dé?
Àbọ̀rú àbọ̀yè. Èmi làbọ̀rú, èmi làbọ̀yè. Bẹ́ẹ̀ ni, àbíyè ni mí, orúkọ mi nìyẹn. Àbọ̀rú ni mí, àbọ̀yè ni mí. Mo dẹ́bọ̀, mo dẹ́bọ̀, mo rú, mo yè, mo rú, mo yè, mo rú.
Orí pé mò ń jó
Mo rú, mo yè, mo rú, mo yè, mo rú, mo yè, mo rú, mo yè, mo rú, mo rú.
Àwọn àti Lady Evangelist Aduke Gold náà jọ kọrin yẹn. Kí wàá lọ ṣẹlẹ̀? Ẹni tí torí pé ó lo àbọrú àbọyè. Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin tẹ́ ń bọrú tẹ́ ń bọyè, ẹ̀yin fún ara yín tẹ́ ẹ jẹ́ oníṣẹ̀ṣe, ṣé ẹ mọ orúkọ, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa pe ń tẹ́ ẹ lẹ́ǹsìn yẹn? Ṣé ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa pe orúkọ ẹ̀? Ṣé ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa kì í tó máa dìde pé, ah, ọmọ wo ló ń kì mí? Jẹ́ kí Tọ́pẹ́ Àlàbí knows. She mi Ọlọ́run kàn fún màmá yẹn ní extraordinary wisdom. Ọlọ́run fún wọn ní òye tó pọ̀ tí màmá yìí bá oh tó bá wọ ibi tọ́lọ́run wà lọ. Ó pẹ́ tẹ́ ti máa ń jọ́ọ̀jì wọn, á kàn máa wo yín, àdẹ̀dákẹ́, á kàn máa wọ. Màmá yìí ní ọmọ tó pọ̀ tẹ́ ò mọ̀. Kì í ṣe pé mò ń dìde pé mò ń gbèjà ẹ̀, ṣùgbọ́n she has a lot of children. Èmi ní number one product orin wọn, àtàwọn àti Bísí Aláwìyé, ṣùgbọ́n orin wọn ni mo kọ́kọ́ mọ̀ nígbà yẹn. Mo máa ń gbọ́ bí èwo la fi ṣe choreography tó ń gbà wà kékeré nú ẹ̀. Kí ló ń gbénú mi tí mo fi yà ṣẹ̀ṣẹ̀? Olúwa ló ń gbénú mi. When I was teaching, ẹgbẹ́gà ẹgbẹ́gà o, ẹ bá mi gbẹ́gà o, mo kọ́ àwọn ọmọ set tí mo fi orin yẹn kọ́ ní choreography, wọ́n fẹ́ tó mẹ́rin. Wọ́n ti mọ̀ Àǹtí Tósìn, ẹ wá kọ́ wọn choreography. Ẹgbẹ́ orin Tọ́pẹ́ Àlàbí ni ẹ lò. Ẹgbẹ́gà ẹgbẹ́gà o, ẹ bá mi gbé. Wọn ò tí ì ní ṣe choreography yẹn gan dé half. Àwọn parents ó ti dìde, wọn mọ̀ náwó. Ẹ tú okùn lọ́rùn màmá yìí náà. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Allow her to praise her God the way she knows it. Ìgbà kan lẹ́ ń pariwo pọ́ sọ pé ọtí Jésù ń pa o. Yes. Bó bá ṣe wù wọ́n náà ṣe lè kí Ọlọ́run. Bó bá ṣe wù wọ́n náà ṣe lè yin Ọlọ́run. Àwọn eléyìí mọ orúkọ tọ́lọ́run jẹ́. Àní mo wá olórin ẹ̀ lẹ́yìn àwọn àti màmá Bísí Aláwìyé, mi ò tí ì rí olórin ẹ̀mí àti àfi Aláṣeyọrí. Tá a bá ń sọ̀rọ̀, ẹ má rò pé àríran. Àwa lè má tí travel out, a lè má tí ṣe, but àríran. Mo move pẹ̀lú àwọn olórin gan because that is my ministry. Olóhùn mi ṣe máa há ẹni pé gbogbo ìgbà tí máa ń ṣiṣẹ́ ní online, mo sábà máa ń gbọ́ orin gan. Tí n bá dẹ̀ ti gbọ́, mo máa kọ́. Bísí Aláwìyé kí Ọlọ́run, àwọn eléyà kí Ọlọ́run, ẹ̀ mọ̀ pé yes, kì í ṣe pé wọ́n ti ṣe rìhásà ẹ̀ nílé, kì í ṣe pé wọ́n gbọ́ lẹ́nu èèyàn kan. Aláṣeyọrí máa di ojú báyìí, yóò mọ̀ kí Ọlọ́run, yóò mọ̀ pé ẹ mọ̀ pé yes, àwọn nǹkan tó ń gbà, àwọn nǹkan tó ń receive ló ń sọ jáde lẹ́nu. Praise the Almighty. Ẹ̀wọ́ ni mi ò ní sílẹ̀. Ìgbà tí mo yá tí mo rí pé era disc ti lọ ni mo bẹ̀rẹ̀ sí download ẹ̀. Ẹ̀wọ́ ni mi ní sílẹ̀. Praise the Almighty. Láti yí ẹ̀tàn ti bẹ̀rẹ̀. There was even a time tí mo fẹ́ lọ sẹ́kọ̀ọ́ kí n lọ attend program yẹn, ṣùgbọ́n mi ò lówó lọ́wọ́. But thank God for today. Mo lè má tí ì ní mọ́tò, but tí n bá fẹ́ lọ lẹ́nìí, mo sì ní owó tó sì máa gbé mi débẹ̀. Mo lè débẹ̀ gan kí máa kọ̀, I will just sit down, be blessed. Dandan kọ́ ni kí n jẹ́ kán mọ̀ pé ẹ̀ mọ̀ mi Tọ́pẹ́ Àlàbí mo like yìí. No! Her song has been blessing me and is still blessing me. Ta ni orin Tọ́pẹ́ Àlà àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí? Ó kọrin fún Nàìjíríà, ó gbàdúrà fún Nàìjíríà. Kọlọ́run gbàṣẹ lọ́wọ́ èṣù tó ń fọ́gun mọ́ ọ, kó rí rẹ̀ máa gbà bọ̀dẹ̀ mọ́, kó gba àtúnṣe ilẹ̀ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní í ṣe rẹ̀. Nàìjíríà yẹ kọ́ ló wà. Ẹ tú okùn lọ́rùn màmá yìí o. Ìgbà kan lẹ́nu ń jó ẹ ọtí Jésù ń pawó kí n ti yín ìwọ náà ti ẹ̀ dára kan káyé fi mọ̀ ẹ́. Sorry, wọn jẹ́ kí n rí comment kankan ní o, kì í ṣe pé mi ò fẹ́ acknowledge ẹ̀yin tẹ́ wọlé. Ìwọ náà dá àrà kan kó o jẹ́ káyé fi mọ̀ ẹ́. À ń wò pé ọlọ́fọ̀ ló bínú ológo, ẹ máa rojọ́ wọn lọ, ọlọ́fọ̀ ló bínú ológo, but kí ló dé? It's getting too much now. Ṣáwọn nìkan, of course, ṣáwọn nìkan lólórin ẹ̀mí ni? Ayé wọn ń dára nígbà kan, ògo yẹn ń dìde nígbà kan, àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tún dìde. Tọ́pẹ́ Àlàbí ti make up, Tọ́pẹ́ Àlàbí ti ń wọnú ayé, ẹ̀yìn ẹ̀ṣẹ̀ wọnú ọ̀run. Àwọn pastors tó ń sọ pé Tọ́pẹ́ Àlàbí ti ń wọnú ayé yẹn báyìí, àwọn náà ra private jet o. Àti ìrọmọ ọjọ́ kankan tó ràn lọ́wọ́ tó ń gbé lórí sókè o. Kí ló dé? Why? Why? Why tó fi máa ń ṣàwọn lẹ́ẹ̀kí káwọn ní ìbàjẹ́? You yourself, you know pé Tọ́pẹ́ Àlàbí ò lè lọ sáwùjọ àwọn olórìṣà kó lọ kọrin fún wọn. Why then are you insinuating what is not? What is your problem? Ìkan lára àwọn ọmọ rẹ̀ ni mí. Ó lè má fìdí rẹ̀ bí mi o, ṣùgbọ́n ìkan lára àwọn product orin rẹ̀, tí orin rẹ̀ ń ṣiṣẹ́ fún, òun ni èmi Olúwatósìn. Ẹgbẹ́ga ẹgbẹ́ga o, orin yẹn evergreen ni.
Tí ẹ bá mi tag mummy Tọ́pẹ́ Àlàbí, ẹ bá mi sọ fún wọn pé orin yẹn gbéga gbéga yẹn kọ́ lọ. Ẹ mọ bí bàbá Òbí ṣe ń ṣe àwọn orin wọn ayé àtijọ́ yẹn tó tún máa remix ẹ̀ tá ní evergreen. Ẹ jẹ́ kí wọ́n remix ẹ̀ kọ́ wá kọ́ evergreen sí kán tún ta àtúrà. Ọba tó yí ìgbé ayé mi padà, ẹ bá mi gbéga, òun ló sẹ́kún mi dẹ̀, òun ló sẹ́kún mi dẹ̀rín òhe. Ẹ ṣọ́ra yín o, ẹ tú okùn lọ́rùn màmá yìí. Mo nífẹ̀ẹ́ wọn lọ́pọ̀lọpọ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé kò sí bí n bá kò ẹ lè bàjẹ́ fún mi kó bàjẹ́ lọ́wọ́ mi. Àti àwọn àtìyá Bísí Aláwìyé, wọn ò dédé débẹ̀ yẹn lónìí. Wọn ò dédé débi. Tá ẹ bá gbọ́ story màmá Bísí Aláwìyé, wọ́n sọ story wọn torí mo máa ń lọ sí concert wọn gbà mo wà lákùrẹ́, BTO ọ̀nà tí máa ń ṣe. Wọ́n sọ story wọn nígbà kan. Wọ́n ní tó bá di àkókò ààwẹ̀ ní Ilé Ifẹ̀, wọ́n ní àwọn á kiri omi, àwọn tún kiri gàrí, àbáwọn ẹ gàrí olóyọ̀ nígbà ààwẹ̀. Wọ́n ní kò sẹ́ni tí ò dá wọn mọ̀ ní sábọ́. Àṣé orí aládé ló ń kiri omi. All these people, they have their story. Wọn ò dédé débi tán dé lónìí. Wọ́n débẹ̀ pẹ̀lú hard work àti determination. What is your problem? Ẹ yé fọmọlọ́mọ gba star, ẹ fi sílẹ̀ kó ní Ọlọ́run bó ṣe wù ú. Ibi tí mo like Tọ́pẹ́ Àlàbí dé, tí n bá rí style kan lọ́rùn wọn, tí n bá lówó, tí n bá tí tailor mi bá gẹ̀, tí n bá describe fún ẹ, lọ wo àwọn aṣọ tí mo máa ń wọ̀, di bọ́n ṣe máa ń like tó máa gbá yẹrẹrẹ yẹn, bẹ́ẹ̀ náà lèmi náà ṣe fẹ́. Kẹ́ ẹ bá mọ̀ pé she's been mentoring me, it has been long. Mo ní style wọn kan báyìí, style wọn kan báyìí tí wọ́n fi chiffon sí bíbá, chiffon yẹn kéré, eléyìí tó kù wá ń wọlé lẹ́yìn. Èmi náà fi yellow lace rán. I so much love her. Kí ló dé tẹ́ ẹ máa ń fẹ́ fi ohun burúkú já ẹni tó wà lókè bọ̀? Àwa sọ̀rọ̀ pé Nàìjíríà ò dára, ṣẹ́yìn kan dáa fúnra yín? What is wrong with this song? I will still replay it. After all gan, wọ́n kàn ṣe lyrics sórin yẹn ni. Mummy Àdùkẹ́ Gold ló kọrin. She was the one ministry. According to bí mo ṣe rí kí torí, of course I was not there, but she was the one ministry. Àwọn kan bá wọn fi lyrics àbí solo sórin yẹn. Kí ló wá ṣẹlẹ̀? Àmì torí téèyàn bá ṣáà ti fine, tó ti wà attractive, is your problem. Tó bá make up, ẹ ló ti jọ yín, ó ti wọnú ayé. Tó bá lọ lace wig, ẹ ló tọrọ ti wà, ẹ lọ Tọ́pẹ́ Àlàbí ti wà nú ayé o. Ẹ̀yin ṣẹ́nu ọ̀run lẹ́wà? Tó bá gbé private jet fún ẹ, ṣé wàá kọ̀? Ìwọ tó ní Tọ́pẹ́ Àlàbí ti wọnú ayé yẹn, tó o bá ní ìdásí mẹ́ta owó tí Tọ́pẹ́ Àlàbí ní, ṣé o máa jogun omi ládùúgbò? Ṣé kìí ṣe ni wàá máa fi mọ́tò ta omi sáwọn èèyàn lára? Kí ló ṣẹlẹ̀ náà? Jẹ́ kí n tó replay orin yẹn torí àwọn tó ṣe ń wọlé. Kí ló dé náà? Mi mind kẹ́ ẹ má bù mí, thank God pé mi ò tiẹ̀ rí comment. Mo fẹ́ kẹ́ ẹ bú mi dáadáa lálẹ́ yìí.
Èmi làbọ̀rú àbọ̀yè.
Màmá kan ló forí ó fi jọ ní TikTok. Ṣé orí TikTok ni mo ti download ẹ̀? Mi ò tiẹ̀ tí torí orin yẹn nìkan dàbí kò tí sí lórí kinní wọn. TikTok ni mo ti download ẹ̀ pé ṣé orin tẹ́ ẹ̀ ń sọ nìyí? Kí wá ló ṣẹlẹ̀ pẹ̀lú orin?
Àbọ̀rú àbọ̀yè, èmi ni àbíyè ni mí, orúkọ mi nìyẹn, àbọ̀rú ni mí, àbọ̀yè ni mí, mo dẹ́bọ̀.
Mo dẹ́bọ̀.
Mo dẹ́bọ̀, mo rú, mo yè, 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 mo rú.
Mo rú mo yè yẹ.
Mo rú, mo yè, mo rú.
Tí mo rú mo yè bá bí ẹnu ní ìwọ náà lọ́rú lọ yè fúnra ẹ̀ náà. She is prophesying something good into her life. Ìwọ náà lọ́rú kò yẹra ẹ wá ló ń kọrin fáwọn ẹlẹ́bọ. Àwọn ẹlẹ́bọ tẹ́ ń sọ yìí náà, ṣebí wọ́n ń pe Ọlọ́run according to their own religion ni. Ẹnìkan wá sọ pé ẹ mọ mi Tọ́pẹ́ Àlàbí, ṣé ẹ mọ̀ pé ẹni ẹ ológo làbùkún wá kiri wá ó inú ó dàbí kí n rẹ́ nìyẹn kí n fún lọ́pàá court. Ológo làbùkún wá kiri. Tó o bá dé one third ibi tí Tọ́pẹ́ Àlàbí dé láyé, wọ́n máa kí ẹ kú oríire family yín ni.
Àbọ̀ wà òkè. Ẹ mọ̀ pé ológo làbùkún wà. Ṣọ́ọ̀ṣì ìdí sílẹ̀ ni. Abẹ́rẹ́ lóòótẹ́. You will always see her with her husband. Ṣé ẹ rí lóòótẹ́ ni? Àbọ̀wọ́ṣọ́ kan ní tó ṣí cleavage ẹ̀ sílẹ̀. Àbẹ́ ti rí lóòótẹ́, àbọ̀wọ́ṣọ́ kan ní tó ṣí ìdí ẹ̀ sílẹ̀. Kí ló ṣẹlẹ̀? What is it? Ẹ jẹ́ kó gun omi lórí ọ̀rọ̀ àti iyì o. Mo ṣì ń bọ̀ lórí ọ̀rọ̀ Yínká Aláṣeyọrí tí ẹni mo máa sọ lọ́la. Àwọn ọmọ mi wa kan tọ́ ló tọ́ ní Yínká Aláṣeyọrí gbé orin wọn. Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú oríire ń bi tẹ́ wà. Ẹ pẹ̀lẹ́ máa kú sí Olúwa. Èpè náà fi rán ẹ̀yìn ti yín. Ẹ dẹ̀ sùn pé ra yín ní Kìrìsìtẹ́nì. Ó tún sọ categorically lórí orí kíní lórí fídíò ẹ pé àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Olórin ẹ̀mí tó ń ṣépè. Ẹ Ọlọ́run tètè dé o. Rẹ̀mílẹ́kún ní Jésù tètè máa bọ̀ o, wá gba ìjọba, gba ìjọba. Jésù tètè máa bọ̀ o. Àwọn sweetheart mi nínú orin ẹ̀mí nìyẹn. Tọ́pẹ́ Àlàbí, Rẹ̀mílẹ́kún, Tọ́pẹ́ Àlàbí, Bísí Aláwìyé àti Rẹ̀mílẹ́kún. Àwọn tó ń kọrin tó mọ́pọlọ wá, tó mọ́gbọ́n wá nìyẹn. Bàtà Aláṣeyọrí wá dé, òun náà wá join wọn. Olóhùn tí òun ti release orin láti 2016. You are not ashamed to say it. You are not even ashamed to mention those years tó ti release orin. Ó lọ sórí òkè, kó gborí òkè lọ́kọ́ lọ gbàdúrà fún ọjọ́ 7, kó pariwo pé Olúwa jọ̀ọ́ ṣàánú mi.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come next time. Bye guys, see you guys in my next video. Bye guys.